Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ó ṣeun àná, ayérayé, mo ní o ṣeun ọjọ́ gbogbo. Mo ní o ṣeun àná, bàbá mi, ọkọ mi, ó tún ṣeun òní. Ọlọ́run tí jẹ́ èmi ni, ó tún ṣeun lọ́jọ́ gbogbo. Ìwọ ló ṣe é, tọ́nà mi fi gún régé. Ọlọ́run àwọn ọlọ́run, mebí ìwọ ló ṣe é, tọ́nà mi fi làgàrà rárá. Bàbá mi, ọkọ mi, olúwa mi, ó ṣeun àná. Mo ní o ṣeun òní o, ó tún ṣeun lọ́jọ́ gbogbo. Ayérayé, Ọlọ́run àwọn ọlọ́run, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíàfàkíà, ọpẹ́ ni mo mú wá. Mo ní o mọ́ ṣàìgbà lọ́wọ́ mi. Kábíyèsí, o ṣeun àná, o ṣeun lénìí, o tún ṣeun lọ́jọ́ gbogbo. Olóore àjẹjẹ tán, olóore àmúmú tán. Ah ah, mélòó gan ni mo fẹ́ kà nínú eyín àjípèlé? Mélòó ni mo fẹ́ kà nínú oore rẹ lórí ayé mi? Mélòó ni mo fẹ́ kà nínú oore rẹ lórí iṣẹ́ ọwọ́ mi, lórí gbogbo ìdáwọ́lé mi pátápátá? Òun ló jẹ́ mú orin sẹ́nu tí mò ń pé o ṣeun àná, o ṣeun òní, o ṣeun ọ̀la, o ṣeun ọ̀túnla, o ṣeun ìgbà gbogbo. Kábíyèsí Olódùmarè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jẹ́ jọ máa kí arúgbó ọjọ́ o. Ká jọ máa gbé ga nítorí pé òun ló ń ṣe ribiribi nínú ayé wa. Òun ló lè ṣe. Ẹ mọ̀ pé gbogbo ìgbà lèmi máa ń mú sẹ́nu tí mo kí Ọlọ́run Elédùmarè, tí mo kí, tí mo pé èmi lọmọ bàbá tó bá lórí ohun gbogbo. Ẹ jẹ́ máa fi yẹn náà kí n máa fi kí yín káàbọ̀, kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá ti yín gangan. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dáre, ẹ ti mọ̀ pé tí n bá ti dé báyìí mi ò kí ń dá wá. Ó pọ̀ gan, ó pọ̀ pa. Èmi àti àwọn àlejò mi pàtàkì lájọ máa ń wá. Ṣé rí àlejò mi tèmi tájọ sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré tí mo mú wá fún wa lóòrè ní, ó ní wípé àkórí ẹ̀ ní má mọ̀ tara rẹ nìkan. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ìgbà a fẹ́ràn láti máa mọ̀ tara wa nìkan. Mo máa pé, "À, èmi o, èmi o." Wọ́n bá ní eléyìí, èmi o, tọ̀ún èmi. Má mọ̀ tara rẹ nìkan. Tí ẹ ní lọ́kàn láti mọ ohun tó ń ṣẹlẹ̀ sí ọmọlàkejì rẹ pàápàá lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n á ní, "À, ẹ jẹ́ ká lọ ṣe, má pé àfẹ́mí, àfẹ́mí." Ọmọlàkejì ẹ ò tí ẹ mọ bó ṣe ń jẹun, o ò mọ bó ṣe ń wọṣọ. Ọlọ́run sì bùkún ọ débi tó o lè sọ pé jẹ́ ń tí ẹ ṣàánú fún lágbájá, jẹ́ ń ṣàánú fún tàmẹ̀dùn. Ìwà ìmọ̀tara ẹni nìkan ó ti mú wá lómi ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ gan á pé, "Ah! Tí bá ti lọ ń ṣàánú, wọ́n máa sọ pé owó pọ̀ lọ́wọ́ mi ni." Àwọn ìwé mímọ́ gan sọ wọ́n ní ọkàn tí ń ṣoore báyìí, òun la máa ń mú sanra. Yé mọ tara rẹ nìkan, gbogbo nǹkan tí Ọlọ́run bá kó fún ẹ lákòóso, tó fi ẹ́ ṣalákòóso lé lórí, Tó o lè fi ran ọmọlàkejì lọ́wọ́, ó ò ṣe gbìyànjú. Má sọ wípé kò kàn ẹ́ o. Tèmi bá ṣà tí ń lọ àkọ́ríkọdà, àmọ̀rí ìbá kú. Àmọ̀rí ìbá kú. Ṣé ìwọ wá mọ̀ bóyá àìmọ̀rí tèní lọ́lọ́run ti pèsè sílẹ̀ pé yóò wá ràn ọ́ lọ́wọ́ níbi tí ìwọ bá ti fẹ́ fi ẹsẹ̀ kọ tàbí tí ìwọ bá ti fẹ́ kú lọ́jọ́ iwájú? Ṣùgbọ́n tí àmọ̀rí bá ti kú lénìí, báwo ni ó ṣe ràn wọ́ lọ́wọ́ lọ́jọ́ iwájú láti má kú? Ẹ má jẹ́ ká máa mọ tara wa nìkan. Gbogbo atótónu tí mo mú sẹ́nu lórí ètò lénìí òun náà ni pé bó o bá ran ọmọlàkejì lọ́wọ́, ara rẹ náà ló ràn lọ́wọ́. Nítorí pé bá lọ bá lọ, àbọ̀ á bọ̀ tẹ̀lé. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kí n fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí màá bá fi padà dé. Èmi àti àlejò mi lájọ máa dé padà sórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo lórúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeunlá fún mi. Èmi àti àlejò mi tájọ sọ̀rọ̀ lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ojúmọ́ mà.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Adúpẹ́, Olúwa ṣeun.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà ma.
Ẹ̀hẹn. Ẹ ti rí àlejò mi lórí ètò, ẹ ti rójú wọn, wọ́n fẹ́ lè pé àwọn dọ̀bálẹ̀ fún wa nínú ilé agodo wa ń bí. Ẹ ó ti túmọ̀ sí pé ọmọ Yorùbá àtàtà ni wọ́n, ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes ma.
Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ tèmi ni Atóyèbí Stephen Tolúlọpẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Scat Praise.
Scat Praise.
Praise, bẹ́ẹ̀ ni mà.
Scat Praise.
Bẹ́ẹ̀ ni mà.
Orúkọ òun tí ń jẹ́ kí n fẹ́ máa mọ apá ibi tó ń lọ. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní ẹnu oníkan báyìí náà tí ń gbọ́ kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn iṣẹ́ wo ni Scat Praise máa ń ṣe?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo jẹ́ akọrin ẹ̀mí and mo dẹ̀ jẹ́ instrumentalist. Mo máa ń lu talking drum, mo dẹ̀ máa ń play drum sets. And pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo máa ń ṣe write up náà. Àwọn èèyàn máa ń sọ fún mi láti bá wọn kọ bóyá like bí content writer. So mo máa ń kọ nǹkan fún àwọn èèyàn. Bóyá wọ́n ń ṣe birthday ni, bóyá wọ́n ń ṣe ayẹyẹ, mo máa ń kọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn fún wọn. Mo dẹ̀ ń lọ fún programs káàkiri gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tí Ọlọ́run pè wá sí.
Ọlọ́run ń lò.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ ń kọrin ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ ń ṣe instrumentalist.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀ ń ṣe kí lẹ tún sọ náà?
Ah, òǹkọ̀wé.
Ẹ̀ ń kọ̀wé, ẹ̀ ń kọ ìwé, ẹ̀ ń kọ write up.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Lẹ́yìn yẹn tún kọ́ ibi tó dó sí ni.
For now, bẹ́ẹ̀ ni mà.
Mẹ́ta yẹn lẹ yàn láàyò.
Bẹ́ẹ̀ ni mà.
Òǹkọ̀wé, iṣẹ́ ìwé kíkọ, kí ni ó ṣe bá dé lọ́dọ̀ yín?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó jẹ́ ẹ̀bùn tọ́lọ́run fún mi. Nítorí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà, mo kàn lè jókòó, kò ṣe pé bóyá màá ti ní gbogbo nǹkan yìí ní àkọsílẹ̀. Tó bá tẹ̀mí Ọlọ́run bá kàn ṣe darí mi tó ṣe gbé wá, ni mo ṣe máa ń kọ. Fún ògo Ọlọ́run, mo ní ọ̀pọ̀lọpọ̀ write up mi gan ní write ups mi ní orí Facebook táwọn èèyàn dẹ̀ máa ń, wọ́n máa ń follow, wọ́n máa ń yìn wá pé a kú iṣẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣá ń ràn wá lọ́wọ́ nípa yẹn àti gbogbo eléyìí tí à ń ṣe tọ́lọ́run ràn wá lọ́wọ́ láti ṣe.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ n béèrè pé irúfẹ́, kí lẹ̀yin ṣe, báwo lẹ ṣe máa ń kọ àwọn write up tí yín? Bóyá èèyàn fẹ́ ṣe ìnáwó, kí lẹ ṣe máa kọ write up fún wọn àbí nǹkan kan?
Tó bá ti sọ nǹkan tó fẹ́ ṣe fún mi, èmi á jókòó, máa wò pé okay, nǹkan tó fẹ́ ṣe yìí kí nǹkan tó dá lé lórí. So nǹkan tó fẹ́ ṣe yẹn tó dá lé lórí, lọ́lọ́run máa ń fún mi ní ìmísí láti kọ ọ̀rọ̀ lé lórí. And pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, bí mo ṣe ń kọ yẹn náà, mo tún ń kọ àwọn inspirational write-ups. Mo ń kọ fún life generally, mo dẹ̀ tún ń kọ fún iṣẹ́ orin gẹ́gẹ́ bí Ọlọ́run bá ṣe fi fún mi.
Inspirational write-ups.
Yes, ma.
Bí àwọn inspirational write-ups bí mélòó lẹ́yìn tí wàá kọ rí?
Ah, ó ti pọ̀ tí mo ti kọ o. Kò ṣe pé mo tí kọ ní kọ pé mo sọ di ìwé tí à ń tà, ṣùgbọ́n Tí Ọlọ́run bá ṣe fún mi lórí ọ̀fẹ́ tán bá ṣe gbé wá tí mo ṣe ń kọ, mo máa ń post ẹ̀ sí online, and pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn èèyàn máa ń di ẹni ìbùkún nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo ń kọ tí mo ń fi sí orí ayélujára.
Ẹ má bínú, àwọn write up yín, ẹ jẹ́ n béèrè pé ṣé ẹ lè rántí bí àkórí méjì mẹ́ta kan àwọn tẹ́ ti kọ tó ti bùkún ọkàn àwọn èèyàn?
Ok, mo sì lè rántí. Ìkan nínú àwọn tí mo kọ tí mo pe àkọlé ẹ̀ ní "Be ready before you are ready."
Kí nìyẹn dá lé lórí?
Ṣetán láti, ok, ó dá lé lórí Kó tó ṣetán.
Ṣetán kó tó ṣetán.
So ìyẹn dá lórí orin. Ọ̀pọ̀lọpọ̀ àwa olórin ẹ̀mí, nǹkan tó ṣe wá ni pé, ok, mo lórin ìsìn o, mo fẹ́ produce orin, ṣùgbọ́n orin yìí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn producers níta ń bẹ̀yẹn tó yẹ pé wọ́n lè interpret orin tẹ́ bá fún wọn. O ò lè ṣe iṣẹ́ 5,000 kó máa expect pé feedback tí wàá gbà ó máa jẹ́ nǹkan bí 100,000.
5 million.
So ṣetán kọ́kọ́, at least kí o ìwọ fúnra lára kó rí pé, ok, mo ti wà capable láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí.
Mo ti dángájíá.
Mo ti dángájíá.
Mo ti tó gbangba sùn lọ́yẹ́.
Mo ti tó gbangba sùn lọ́yẹ́. Kò wá ṣe pé wọ́n á wàá fún èèyàn ní 5K kó bẹ́ẹ̀ ṣiṣẹ́, á bẹ́ẹ̀ ṣiṣẹ́ 5K, wàá máa expect pé, ah, iṣẹ́ ìṣe wá rí báyìí.
50K ni kó ṣe.
And Yorùbá dẹ̀ máa ń sọ pé ibi tí owó bá mọ, Bẹ́ẹ̀ lògùn máa mọ.
Ibẹ̀ lògùn mọ̀.
So ìkan nìyẹn. Ìkejì yẹn tí mo kọ, mo pè ní "Replaced by a Stone". Irú Dáfídì ń sìn báyìí, ẹni tá a kà sí, tá a ti ẹ̀rọ pé ó jẹ́ ènìyàn, inú ọgbà ló wà tó ti ń ṣọ́ agbo ẹran. Ìgbà tí Sọ́ọ̀lù máa dé tó máa yan ọba nínú àwọn ọmọ Jésè, ó ní kò sí kankan nínú wọn tí ẹ̀mí Ọlọ́run sọ pé òun ló máa jọba. Sọ́ọ̀lù ló ṣì ń jọba lásìkò ìgbà náà, ṣùgbọ́n Dáfídì tí a wò gẹ́gẹ́ bí ẹni tí ó lè dé ipò ńlá, tá a wò gẹ́gẹ́ bí ẹni tí ó lè ní iyì láwùjọ, tá a ti ẹ̀ka sí, inú igbó láti lọ mú wá.
Inú igbó ni o.
Ó ní wọ́n á fi jọba lórí Israel nígbà tí Sọ́ọ̀lù tó ṣe àṣemáṣe.
Kábíyèsí.
So ìkan nìyẹn.
Ó kọ́ wa ní ẹ̀kọ́ òkú la rí kọ́ nínú write up tẹ̀yìn ṣe yẹn.
Ok, irú Dáfídì nsìn, a rí i pé nígbà tó wà nínú agbo ẹran yẹn, ó ti ń gbìyànjú láti prepare ara rẹ̀ fún ọjọ́ iwájú, because nígbà tí wọ́n ní bíárì wá láti mú nínú àwọn àgùntàn tó ń ṣọ́, ṣùgbọ́n pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó borí ẹ̀.
Ó fà ya.
Ó fà á ya. Kìnìún wá, ó fà á ya. So àwọn yẹn, ó ti fi yẹn prepare ara ẹ̀ lẹ̀ kó tó di pé ó lọ dojúkọ Goliath. So ìyẹn ni ẹ rí i pé nígbà tí ó lọ bá Goliath, ó fẹ́ bá a ní ìtakàngbọ̀n, ó sọ fún wípé ìwọ kò yàtọ̀ sí àwọn gbogbo àrí tí èmi ti pa sẹ́yìn.
Tó ń bá
Ó fi wé ẹranko tó ti pa sẹ́yìn. So ẹ̀kọ́ tó kọ́ wa ni pé ìgbà tí Dáfídì wà nínú ibẹ̀ yẹn, kò wo ara ẹ̀ gẹ́gẹ́ bíi pé ibi tó ń wà yìí kò sẹ́ni tó rí òun. Ó ti ń gbìyànjú láti prepare ara ẹ̀ lẹ̀ fún ọjọ́ iwájú. Kò jẹ́ kí ibi tí ó wà kó limit ẹ̀ láti ṣe àṣeyọrí.
Láti ṣe rere. Ẹ fẹ́ sọ ẹyọ kan sí fún wa lẹ́ẹ̀kan lára àwọn nǹkan tẹ́ ẹ ti kọ, torí èmi ń kẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sọ.
Láti ṣe rere. Ẹ ṣé mà. Ó dá lórí aya Potiphar. Ó dá lórí aya Potiphar. Okay, "Say no to Potiphar's wife." Yes, "Say no to Potiphar's wife." So nǹkan tí yẹn dá lé lórí ni wípé a rí i pé nígbà tí aya Potiphar tó fẹ́ fa Joseph sínú ẹ̀ṣẹ̀, Joseph tiraka láti sá jáde. Ó wá sọ̀rọ̀ kan, ó ní òun ò ní ṣe nǹkan ilé kó o ṣẹ̀ sí Ọlọ́run, kò ní kó o ṣẹ̀ sí ọ̀gá ẹ̀.
Sí Ọlọ́run.
So now kò fẹ́ dẹ́ṣẹ̀. Now tí mo wá mú jáde nínú "Say no to Potiphar's wife" ni pé nínú àwùjọ tá a wà lọ́jọ́ òní, bóyá lẹ́nu iṣẹ́ ni, bóyá anywhere tá a wà, ká má jẹ́ kí nǹkan tó jẹ́ bí afẹ́ ayé kó máa wọ̀ wá lójú ká, because irú afẹ́ ayé yẹn lèmi refer sí as Potiphar's wife.
Potiphar's wife, bẹ́ẹ̀ ni.
Because tó bá ń wọ̀nyẹn lójú, wàá máa wò pé, ah, ìfà lélẹ́yìí.
Ìfà ni.
And irú ọ̀rọ̀ Joseph ń sìn, ká ní Joseph rí ìyẹn gẹ́gẹ́ bí ìfà, mo fẹ́ ká gbàgbọ́ pé ó lè jẹ́ wípé ibi tó orúkọ ẹ̀ máa mọ nínú Bíbélì nìyẹn.
Ìfà dẹ̀ ń fààyàn lápò ya. Kò ní tiẹ̀ lọ, kò ní débi ògo.
So kò ní kò ní Kò ní débi ògo. Ibi tó orúkọ ẹ̀ máa mọ nìyẹn. So nǹkan tí mo ń gbìyànjú láti sọ fún wa nínú "Say no to Potiphar's wife" ni wípé a rí àwọn ọ̀rẹ́ tí wọ́n á fẹ́ fà wá sínú nǹkan tí ó wù wá, Àwa títí títí wa ní láti sọ pé ok, mo fẹ́ ṣe, mi ò ṣe, because gbogbo nǹkan táwọn èèyàn bá ń sọ pé ká ṣe, you have the best decision to take.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe pé wọ́n á mú ẹ ní tipátipá pé o gbọ́dọ̀ ṣe nǹkan yìí. So o gbọ́dọ̀ ní ìpinnu nínú ara ẹ pé mi ò ṣe nǹkan yìí. So nǹkan tí Say No to Potiphar's Wife tí ó dálé lórí nìyẹn.
Ẹ ṣeun.
Yes.
Mo sì èmi pàápàá mo rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́ nípa àwọn inspirational writings yín. Ọlọ́run á máa ró yín ní agbára kún agbára.
Ẹ ṣé ma. Àmín Jésù.
Mo ní kí n sáré yàbàrá ní apá abẹ̀rẹ̀ ní afẹ́dé òkè lọ́hùn náà ká fi ẹsẹ̀ rájò. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rájò?
Á wù mí tí a bá lè gbọ́ Ògo Ayé Mi Gbéra tí Mr. Gbéra ṣe pẹ̀lú bàbá mi bíi Samuel àti màmá mi dáadáa, Ọlá.
Ẹ ó dá àlejò mi ní ká lọ wo Ògo Ayé Mi Gbéra láti ọwọ́ Mr. Gbéra featuring bíi Samuel and Ọlá ká fi ẹsẹ̀ rájò. Tá a bá padà dé, ká bá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tá a jọ ń sọ̀rọ̀, Mr.
Scat Praise.
Ah, Scat Praise, sorry, a lè pè ní Mr. Scat náà àti Scat Praise. Orúkọ Scat Praise yìí, báwo lẹ ṣe rí he?
Ó jẹ́ àkójọpọ̀ orúkọ mi. So S yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń bi mí léèrè pé kí ni ìtumọ̀ Scat. So S yẹn dúró fún Stephen, K yẹn dúró fún Kọ́láwọlé, A àárín yẹn dúró fún surname mi, which is Atoyebi, and the last T is Tolúlọpẹ́.
Ẹ ṣe wá, ẹ̀yin wá rọra yọ Scat bọ́ta ń bẹ̀, ẹ dẹ̀ rọra bá wa fi Praise gbà lẹ́gbẹ̀ẹ́. Ẹni ẹ jẹ́ akọrin ẹ̀mí, ó ti tó ìgbà wo tẹ́ ti wà nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ti ń lọ sí bí ọdún 10 báyìí.
Ọdún 10.
Bẹ́ẹ̀ ni mà.
Péré. Àbí tán Ah, nídìí iṣẹ́ orin.
Tá a bẹ̀rẹ̀ professionally. Bẹ́ẹ̀ ni mà.
Kí ni àwọn nǹkan àpẹẹrẹ tẹ rí nígbà tẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí, tẹ fi wá bára yín nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ tó pọ̀. Nínú àwọn oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi ní ìmísí láti máa kọ orin ẹ̀mí. Torí pé nígbà tí mo ṣì wà léwe, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ní program ní church, àìsábà ṣe write up, I mean, àìsábà ṣe copyright song. But Ọlọ́run máa ń fún mi ní oore ọ̀fẹ́ láti compose orin.
To compose.
So àti ìgbà yẹn lọ́lọ́run ti ń ràn mí lọ́wọ́ láti máa ṣe àwọn nǹkan yìí díẹ̀ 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 títí di àsìkò tí Ọlọ́run ṣì ràn wá lọ́wọ́ dé yìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ìgbà tí ẹ ṣetán ní ilé ìwé gíga, lẹ bẹ̀rẹ̀ sí ní wò pé jẹ́ ká kọrin jàre.
Yes, ma'am.
Àbí ẹ ṣé iṣẹ́ orin, ẹ kàn sùn, ẹ kàn jí, ẹ dẹ́gbà, mo fẹ́ máa ṣe?
Ah, rárá o, ẹ̀bùn àti ìpè ni o. Kò í ṣe because iṣẹ́ orin ẹ̀mí ṣe nǹkan tí èèyàn lè fi ara ṣe tí Ọlọ́run ò bá pè kó dẹ̀ tìyàn lẹ́yìn.
Ara ṣe.
So ẹ̀bùn tí Ọlọ́run fún mi ni and ìpè ni. Ìpè ni.
Ìpè ni.
Bẹ́ẹ̀ ni mà.
Báwo lẹ ṣe mọ̀ pé ìpè ní iṣẹ́ orin lọ́dọ̀ yín?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹ mọ̀, mo sọ síwájú pé Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti compose. Ìgbà míì ó lè ṣe àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó lè ṣe ìgbà tí a bá ní ìjíròrò pẹ̀lú Ọlọ́run, which is quiet time. So àwọn ìgbà yìí, ìgbà míì mo kàn lè sùn gan kí n má ṣe anything. Wàá kàn ṣáà kí àwọn nǹkan kan yẹn ṣáà máa, ó ṣáà máa wà. So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ṣe iṣẹ́ kan ní like 2 years ago. And Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ láti ṣe pẹ̀lú bàbá mi nínú Olúwa, bàbá mi nínú orin tí à ń wò lókè, bíi Samuel. So ìgbà tí Ọlọ́run máa fún mi ní orin yẹn gan, ìyanu ṣáà ló jẹ́ because mi ò ronú pé mo fẹ́ kọ orin.
Fẹ́ kọ orin.
Mi ò ronú pé mo fẹ́ kọ orin. Ìgbà yẹn, because mo ti teach rí, so I do teach. Ìgbà yẹn mo kàn wà ní class mi gẹ́gẹ́ bí àwa ṣe máa ń Wà. So ní recess time, ẹnìkan kan wá bá mi ní ó ti mọ̀ mí gẹ́gẹ́ bí olórin pé Ọlọ́run ràn mí lọ́wọ́. So ó jẹ́ kan lára àwọn staff wa, ó kàn wá bá mi pé, "Ah, Mr. Tóyèbí, ah, a máa nídìí orin carol." Mo ní èmi ò máa lórin ńlẹ̀ and time recess ni. Mo ní okay, ó dá, ẹ padà wá tó bá di break time. Ẹni yẹn dẹ̀ lọ. So bó ṣe di break time, ah, orin ò máa tí wá, ẹni máa fẹ́ máa dé báyìí. Ó kàn ṣáà kàn gborí lórí àga ní class tí mo wà, mo dẹ̀ one or two prayers, mo dẹ̀ ṣe, and mo dẹ̀ mú pen, mo dẹ̀ ń kọ, mo dẹ̀ ń kọ, mo dẹ̀ ń kọ. So ìgbà tí mo wá kọ tán, bí mo ṣe kọ tán lẹ́ni yẹn dé. So bó ṣe dé, ah, ó bá ní, ṣé orin ti wà ńlẹ̀? Ah, mo ní wọ́n ti gbé wá. A ṣáà kọ, mo kọ ẹni yẹn. So ìgbà táwọn ẹni yẹn kọ lọ́dọ̀ wọn ní general church wọn, ó wá fún mi ní àbọ̀ pé, ah, àwọn èèyàn máa like orin yìí pé ó ní ìmísí tó pọ̀.
Ní ìmísí.
Wọ́n á wò pé, ah, orin ní ìmísí tó pọ̀. Ah, jẹ́ kí èmi náà ṣiṣẹ́ lórí orin, èmi ṣáà mú kọ́. So Ọlọ́run ṣáà tó fún mi lórí ọ̀rọ̀. Mo kò wá ṣe bí mo ṣe kọ́ àwọn yẹn ni mo ṣe kọ́.
Ẹ wá fi àwọn nǹkan míì kún.
Mo fi àwọn nǹkan míì kún. So bí mo ṣe ń kọ orin yẹn, lẹ́mí yẹn sọ fún mi pé iṣẹ́ yìí ò lè dá ṣe o. Wọ́n á wò pé okay, this particular orin, ta ni ó jẹ́ trend tó jẹ́ pé irú orin yìí lè ó lọ pẹ̀lú tí mo lè bá ṣiṣẹ́ nínú àwọn àgbààgbà yẹn. Bàbá bíi Samuel ọkàn mi kàn kọ́kọ́ lọ. Mo wò pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe nǹkan yìí, kò sówó ńlẹ̀ o. So bí mo ṣe pé bàbá náà nìyẹn, mo ṣáà ṣàlàyé fún wọn pé ẹ jọ̀ọ́ o, mo fẹ́ ká jọ ṣiṣẹ́ o. Èsì tí bàbá tiẹ̀ kọ́kọ́ fún mi, ó kọ́kọ́ fún mi lọ́kàn balẹ̀ náà.
Ó kọ́kọ́ múnú yín dùn ná.
Ó ní Tolúwa lọ́pẹ́ mi, kò sí wàhálà, ìgbà wo ló fẹ́ ká ṣe? Ah, ṣé bẹ́ẹ̀ ló ṣe ń yá, bẹ́ẹ̀ ló ṣe ń, ah. Mo ní ìgbà tẹ́ bá ti ráyè náà ni. Ọlọ́run ṣáà ràn mí lọ́wọ́, a ṣáà ṣe iṣẹ́ yẹn, a pe àkọlé ẹ̀ ní Ìgbàlà ti dé. Ó jẹ́ fún Christmas, and to the glory of God, ó jẹ́ orin tí ó bùkún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, tí ó dẹ̀ ní ìmísí lọ́pọ̀lọpọ̀.
Ìgbàlà ti dé. Ọ̀gá, àti ń gbọ́ Scat Praise, Scat Praise láti ìgbà tẹ̀ tí dé. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ a gbọ́ ohùn yín ká tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ iṣẹ́ orin tí à ń bá yín sọ lọ.
Kọ́dún yìí tó parí, àlejò ayọ̀ kó bá mi, kó rí mi má ṣe burú, gbé mi lọ síbi gíga. Kọ́dún yìí tó parí, àlejò ayọ̀ kó bá gbogbo wa, kó rí wa má ṣe burú, gbé wa lọ síbi gíga.
Bàbá mi, kó bá wa, kó má ṣe burú,
Nù wá lómijé nù, kó sẹ́kún wa dẹ̀rín.
Bàbá.
Wò wá ṣe lànú, kọjú sí wa ṣe lóore. Ṣe tàwa la ṣe pé, ṣe tàwa la ṣe yè. Kára ilé wa bá wa gbé Jésù ga. Kí gbogbo ènìyàn kí wa kú oríire.
Ẹ ti gbọ́ ohùn Scat Praise. Wọ́n sọ pé olórin ẹ̀mí ni, olórin ẹ̀mí kọ́, olórin ẹ̀mí ni, olórin ẹ̀mí kọ́. Ẹ sì rí pé kì í ṣe pé ṣe ni à ń bu iyọ̀ já. Olórin ẹ̀mí tó kan gbòógì lára wọn tí wọ́n dáńtọ́ náà ni Scat Praise ń jẹ́. Ẹ ti ní àwo orin tó tó mélòó?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti ní márùn-ún nílẹ̀.
Ah.
Orí kẹfà ni à ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí.
Tán tán.
Lágbára Ọlọ́run, á dẹ̀ jáde ní next month by the grace of God.
Àwo orin alákọ̀ọ́kọ́, ọdún wo lẹ gbé jáde?
2019.
2019.
Bẹ́ẹ̀ni ma.
Ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Ẹlẹ́ẹ̀kejì, 2021.
2021.
No.
Àbí 2020 lẹ fẹ́ sọ?
O ti ń ṣe, o ti ń gbé síra wọn.
Alákọ̀ọ́kọ́.
Alákọ̀ọ́kọ́ 2016.
2016.
Bẹ́ẹ̀ni ma, 2016. A pè àkọlé yẹn ní Ìfẹ́ Iyebíye.
Ìfẹ́ Iyebíye.
Bẹ́ẹ̀ni ma, 2016 nìyẹn. Ẹ̀kejì, 2017. Ìyẹn la pè ní Yàgò Lọ́nà.
Yàgò Lọ́nà.
Bẹ́ẹ̀ni ma. 2018 la ṣe Ọpẹ́ Mi Pọ̀.
Ọpẹ́ Mi
Ọpẹ́ Mi Pọ̀. Bẹ́ẹ̀ni ma. Ọpẹ́ Mi Pọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ọpẹ́ Mi Pọ̀. So 2019 ni a ṣe Ìgbàlà Ti Dé.
Ìgbàlà Ti Dé.
Ìgbàlà Ti Dé. So January ọdún yìí la ṣe Olúwa Ni. Olúwa Ni. So Bẹ́ẹ̀ni ma.
Ọdún yìí nìyẹn jáde. Olúwa Ni.
Bẹ́ẹ̀ni ma.
Olúwa Ni tó jáde lọ́dún yẹn ní track mélòó?
No, single single tracks.
Okay, single Single tracks ni.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà, Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Ìgbà wo lẹ á fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ tó fẹ́ di odidi?
Tó ṣẹlẹ̀ ni pé mo ti kó àwọn márùn-ún yẹn pọ̀ lódidi, but orí online ló kàn wà fún downloading. Mi ò tí ì ṣe ní ṣe like bí ìgbà tí èèyàn ṣe album launch, but ó wà ní online fún downloading ní gbogbo àwọn tracks yẹn.
Ó ṣe album. Ní gbogbo tracks yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa. Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Nídìí iṣẹ́ orin yìí, láti bí ọdún 10 tẹ́ ti wà nídìí ẹ̀, kí ni àwọn nǹkan tẹ́ ti bá pàdé bóyá tó dàbí àdojúkọ?
K'Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín.
Kò sí iṣẹ́ tó wà tí ò ní ìdojúkọ títí ẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé Ọlọ́run máa ń fún wa ní oore ọ̀fẹ́ jura wa lọ láti lè dojúkọ.
Ẹ dúró ná, bọ́dà mi, ẹ má bínú.
Yes ma.
Mo rí pé ọ̀rọ̀ tá a fẹ́ mẹ́nu lé ó máa gbà wá ní àsìkò díẹ̀. Ẹ já ṣe báyìí, ẹ já dé òkè lọ́hùn. Tá a bá fi padà dé, kẹ́ ẹ wá gbẹ́nu lé àwọn àdojúkọ tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ orin. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé lẹ́ẹ̀kan sí?
Á wù mí tá a bá lè gbọ́ Ìpè Mi tí Ọpẹ́ Gold, èèyàn mi dáadáa, tó ṣe.
Ìpè Mi. Ṣé ó ti wà nínú fídíò àgbéléwò?
Bẹ́ẹ̀ ni, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
A sì máa rí lórí YouTube.
Bẹ́ẹ̀ ni mà.
Ó dáa, àlejò mi ní ká lọ wo Ìpè Mi láti ọwọ́ Ọpẹ́ Gold. Èmi pàápàá mo fẹ́ràn orin tó pọ̀. Mo fẹ́ràn orin tó pọ̀ torí orin tó ń sọ̀rọ̀ nípa ìgbà ìkẹyìn náà ni. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ á lọ wo Ìpè Mi láti ọwọ́ Ọpẹ́ Gold. Tá a bá padà dé, ká tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀ ẹ̀yin tèmi nínú ilé, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi Scat Press náà lájọ wà lórí ètò lóore ní. A sì jọ ń jíròrò gbogbo bí iṣẹ́ orin àti iṣẹ́ akọ̀wé àti writer bó ṣe rí lọ́dọ̀ tiwọn. Òun náà ni wọ́n ti ń sọ fún wa. A sì ti ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lára tiwọn. Gbogbo tí a sì tún fẹ́ mọ̀ náà lọ́lọ́kan òjọ̀kan náà ni wọ́n ti ń sọ fún wa. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes ma, ẹ ṣé ma.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ẹ wò, ẹ fẹ́ gbẹ́nu lé àwọn nǹkan tó dàbí àdojúkọ tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ orin kó tó di pé a kọjá sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan. Bí a kẹ́gbẹ́ láti bẹ̀.
Bẹ́ẹ̀ ni mà. So ìdojúkọ tí ó ṣe gbòógì tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń dojúkọ nínú ìrìnàjò yìí náà ni financial aspect.
Ọ̀pọ̀lọpọ̀ wa kọ́ o, ẹ̀yin gangan.
Okay, so financial aspect ìyẹn àkọ́kọ́, and Ọlọ́run ṣe oúnjẹ, ó jẹ́ olóòótọ́ nínú ìpè tó pè wá ṣá.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ olóòótọ́ because tí ó bá pèèyàn, ó máa ti ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn ni. Òun jẹ́ Ọlọ́run tó gbé orúkọ ẹ̀ ga.
Ga ju tó gbé ọ̀rọ̀ rẹ̀ ga.
Tó gbé ọ̀rọ̀ ẹ̀ ga ju orúkọ ẹ̀ lọ. So apẹni ni tí ìpeni fún yà jẹ, kò dẹ̀ ní fi àwọn tiẹ̀ sílẹ̀. So ó jẹ́ ìyẹn bó ṣe jẹ́.
Ṣé ìdojúkọ ìṣúná owó nìkan lẹ ti rí láti bí ọdún 10 tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí?
Àwọn ìgbà no, ìyẹn nìkan náà kọ́. Ìdojúkọ míì tí a tó ti dojúkọ ni pé bí kí ìgbà kan wà tí mo lọ fún program. It is well.
Èmi tẹ̀ máa ń fẹ́ gbọ́ apá abẹ́hùn. Apá ibi tẹ́ fẹ́ mẹ́nu lọ yẹn.
So A ti lọ fún program yẹn, ó ṣe díẹ̀, wọ́n ṣáà pè wá pé ok, ká wá minister.
ó máa ń wù mí gbọ́.
So bá ṣe minister lọ́wọ́, bí iná ṣe kú nìyẹn. Ah, kí la máa ṣe?
Kábíyèsí.
Ohun wa dẹ̀ kú wá ń bẹ̀, Ọlọ́run gba ohùn lẹ́nu wa.
Iná generator wọn lọ́hùn.
Iná ó múná lọ. So àṣà a lo ohùn wa láti fi gbé Ọlọ́run ga. Ṣùgbọ́n ìyẹn náà ṣe ìdojúkọ lọ títí ná because nínú ohun gbogbo Ọlọ́run, Bíbélì ní pé ká máa dúpẹ́. Ká máa dúpẹ́. So ìdojúkọ míì tí mo tún lè sọ wípé bóyá ó jẹ́ nǹkan tó tún jẹ́ ìdojúkọ ni pé bí kí a lọ fún programs, ẹ̀yin lẹ pè wá. Ah, ẹ má bínú, àti ẹ ti gbàgbé. Because mo ti lọ program kan bẹ́ẹ̀ yẹn.
A ti gbàgbé pa pè
Mo ti lọ program kan bẹ́ẹ̀ yẹn. A ṣáà jókòó, a ṣáà jókòó.
Wọ́n á pè wá.
Wọ́n á pè wá, wọ́n á pè wá. Tí program fi lọ tán ló wá di, "Ah, ẹ má bínú, ẹ wò, ẹ wá bá aṣọ orí ọ̀fẹ́."
Kábíyèsí Ọlọ́run.
Mo ní, "Ah, ògo ni forúkọ Ọlọ́run." A ṣáà bọ́ síwájú, a kọ one or two worship. A dé bá wọn ṣe oore ọ̀fẹ́, nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ sì ṣe oore ọ̀fẹ́.
Because ní èrò ọkàn tèmi, Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tọ́lọ́run mọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run bóyá, mi ò mọ̀dí tí ó fi rí bẹ́ẹ̀, at least ẹ̀yin lẹ pè wá, so kò sí nǹkan tó yẹ wọ́n fẹ́ sọ pé ẹ máa sọ pé, ah, ẹ gbàgbé pé so Mo wò pé bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn, because àwọn ibòmíì wà tó yẹ pé ìgbà míì gan Ọlọ́run ní fẹ́ kí ẹ̀yin ó dẹ́sẹ̀ lé ọ̀tá mi téèyàn ò ní mọ̀.
Ẹ ti gbàgbé. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ó ṣáà jẹ́ àwọn nǹkan tí tá ti dojúkọ.
Nǹkan tẹ́ ti dojúkọ. Ẹ tiẹ̀ ti gbìyànjú nídìí iṣẹ́ orin ẹ̀mí. Èmi máa ń béèrè àwọn ìdojúkọ tí àwọn èèyàn ti dojúkọ, kí àwọn tó ń bọ̀ lẹ́yìn tí àwọn náà fẹ́ dàbí Scat Press kán lè mọ̀ pé kò easy láti jọ́mọkùnrin. Kí Scat Press kó tó di Scat Press, ojú ti rí. Kákan yìí máa sọ pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dù. Ohun tí lágbájá tó ti là kọjá, ṣé ìwọ lè là kọjá? Bọ́n bá gbé ẹ síbẹ̀, la ṣe máa ń béèrè irú àwọn ìbéèrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, àwọn wo gangan lẹ̀ ń wò bí àwọn tí ẹ̀ ń fojú sùn nídìí iṣẹ́ orin ẹ̀mí tẹ nífẹ̀ẹ́?
Gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Bí àwòkọ́ṣe.
A ní àkọ́kọ́ tí èmi mò ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe lolùgbàlà wa.
Jésù Kristi.
Jésù Kristi ó lẹ́ni àkọ́kọ́ tó yẹ ká àkọ́kọ́ wò, torí ènìyàn lènìyàn máa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ máa ń sọ fún èèyàn wípé, mo máa ń sọ fún àwọn èèyàn wípé ẹ jẹ́ ká rántí láti máa fi ààyè èèyàn sílẹ̀ fún ènìyàn, torí ìgbà tí ènìyàn bá gbéṣe èèyàn dé, kò ní bá lójijì.
kó mọ́ lọ bẹ̀yìn lẹ́rù.
So Jésù Kristi ni alákọ̀ọ́kọ́ tá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe gbogbo wa. So and nínú ìrìn àjò yìí, a bá àwọn kan náà níwájú tó jẹ́ gẹ́gẹ́ bí bàbá àti ìyá fún wa tá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. So nínú àwọn tí a ṣì ń wò lókè ni bàbá wa Olúbíyì Samuel wà. Wọ́n jẹ́, tí bá ní kí wọ́n máa sọ nípa wọn, a lè má kúrò bíbá ilé, a lè má kúrò bíbá ilé ni mà.
Bá mi bí Samuel.
So ẹ wá jẹun tiẹ̀ dánú lé ẹ̀ bọ̀. Wọ́n wà nínú ẹni àkọ́kọ́ tí à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹni kejì tí a tún wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ìyá wa Tóyọ̀sí Akínyà. Torí àwọn ni wọ́n tọ́ wa dàgbà ní Ọ̀ṣun State.
Àwọn ọmọ mi nù.
Àwọn là ń wò lókè. So, àwọn náà jẹ́ ìyá dáadáa.
Ìyáàfin Tóyọ̀sí Akínyà.
Akínyà.
À ń wà yín o lórí ètò ìjíròrò.
So, Ìyá mi náà, Ọláwálé Ọ̀nàbàjọ, àwọn náà jẹ́ ẹni tá ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, torí pé wọ́n jẹ́ ẹnìkan tí Ọlọ́run fi, tó fi ìfẹ́ àwọn ènìyàn sí wọn lọ́kàn. Wọ́n yìí fi ojú pààyàn rẹ́. Wọ́n yìí wò pé kí lè ta lè léyìí. Èèyàn bí Samuel náà làwọn náà, because kò síbi tí bàbá ti lè rí yín. Àwọn
Kí n sọ pé orí mi wúwo, ẹ̀ mọ́ lagi mọ́ o.
Ìyá mi dáadáa kan náà sì wà táwọn wò àwọn náà gẹ́gẹ́ bí àwọn kọ́ṣe, táwọn náà jẹ́ ẹni tí wọ́n jẹ́ bí ìyá fún wa ní ministry yìí. Dorcas Awolumate.
Àwọn sister mi Àwọn sister mi dáadáa.
Ìyá dáadáa làwọn náà. Àwọn táwọn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pọ̀, tá bá ní ká máa kà.
Ká kàn ṣáà sọ pé àwọn díẹ̀ náà lẹ ti ní àǹfààní láti dárúkọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣó ní àwọn nǹkan tí ẹ̀yin ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí tó ń gbóná fẹlifẹli?
So pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí another track tí mo pe àkọlé ẹ̀ ní Ẹ̀kúnrẹ́rẹ́ Rẹ. Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, ó dẹ̀ máa jáde ní next month. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ̀kúnrẹ́rẹ́ Olúwa.
Ẹ̀kúnrẹ́rẹ́ Olúwa, bẹ́ẹ̀ ni mà.
Ah, bá sì ní ẹ̀kọ́ díẹ̀ fún wa, ṣùgbọ́n ẹ̀rù ènìyàn bà mí. Ẹ̀rù copyright bà mí o. Ah, nítorí àwọn èèyàn wa wọ́n ti gbowó gan. Ah, wọ́n gbowó, wọ́n gbowó, kọ́ ló dá kó ṣàánú wa.
Àmín.
Ọlọ́run á jẹ́ kó jáde.
Àmín Jésù.
Kò sí àpèjẹ tẹ́ ẹ̀ máa ń ṣe bí i lọ́dọọdún àbí ìpètè ìpàtẹ ìyìnlógo sí Elédùmarè tẹ́ máa ń ṣe lọ́dọọdún?
À ń ṣe èròǹgbà ẹ̀ lọ́wọ́ lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mà.
Yóò dà.
Àmín Jésù.
Yóò dà lágbára.
Àmín Jésù.
Ẹ bá mi gba àwọn olórin ẹ̀mí bíi tiyín ní àmọ̀ràn kan. Wọ́n jẹ́ ọ̀dọ́ làǹgbà bíi tiyín báyìí tí wọ́n sì fẹ́ràn láti máa bóyá wo ago aláago sáré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn ká máa fìyẹn náà dágbére lórí ètò yìí.
Òwe Yorùbá kan sọ wípé ọjọ́ agùn kọ́ là ń kànrun.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìkòkò tó dẹ̀ máa jata ni, wọ́n ní ìdí àgbóná. Ìmọ̀ràn tèmi á gba ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí tó ń bọ̀ lẹ́yìn ni wípé Ká fi Ọlọ́run ṣe àkọ́kọ́. Ẹni tí Ọlọ́run bá pè, tó dẹ̀ mọ ìpè ẹ̀ dájú, tí ó dẹ̀ yẹsẹ̀, Ọlọ́run á tì lẹ́yìn, kò sí bó ṣe fẹ́ le tó. So ìmọ̀ràn tèmi á gbà wọ́n ni pé ká ní sùúrù, ká má sáré ju ẹlẹ́dàá wa lọ. Ohun gbogbo ló ní àsìkò. A lè ti máa gbàdúrà fún nǹkan kó má ti tẹ̀ wá lọ́wọ́, àsìkò ẹ̀ ò tí tó ni, torí àsìkò tiwa kọ́ lásìkò Ọlọ́run. So ká ní sùúrù, ká tẹ̀ jẹ́jẹ́. Kò sí àwọn tó wà lókè ń bẹ̀yẹn tá a máa bi léèrè láwọn náà ní ìrírí tó ti là kọjá. So sùúrù àti ìgbọ́kànlé Ọlọ́run, ká dẹ̀ máa fi ohun gbogbo sínú àdúrà. And Bíbélì sọ wípé ẹni tó bá forí tì dópin la ó gbàlà. Ó dẹ̀ tún sọ wípé ká máa wo Jésù, ẹni tó jẹ́ olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. So nǹkan tí ìmọ̀ràn tí màá gbà wá ni pé ká ní sùúrù, ká dẹ̀ máa fi Ọlọ́run ṣe àkọ́kọ́, ká má sáré ju ẹlẹ́dàá wa lọ. Ìgbà tí àsìkò bá tó lójú Ọlọ́run, ó máa ṣe ohun gbogbo nírọ̀rùn, torí pé àwọn nǹkan kan wà tọ́lọ́run ní fi lé wa lọ́wọ́, àfìgbà tọ́lọ́run bá rí i pé tí n bá fi nǹkan lé ọ lọ́wọ́, o lè manage ẹ̀ dáadáa. So
Ẹ̀mí rẹ̀ lè gbé.
So
Ó ṣe wọn àlejò mi, nítorí pé ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò mi náà ń sọ pé ọ̀la ilé ti ń yá. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media, lórí Facebook, lórí Instagram, fún àwọn ará ilé pé àwọn sì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n fẹ́ bá yín sọ.
Ní Facebook, account mi is Scat Praise the Redeemed, Scat Praise the Redeemed lórí Facebook. Ní orí Instagram, @scat_praise. Lórí Twitter, @scat_praise as well.
Ẹ o, gbogbo àwọn tó bá ní ọ̀rọ̀ gidi tó bá fẹ́ bá yín sọ, wọ́n á ti àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí yín.
Yes, ma'am. Yes, ma'am.
Gbogbo bí tẹ̀lé tí bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún yín. Kí ẹnu máa ronú sí ìkan lára àwọn orin yín tẹ́ máa kọ, tẹ́ máa fi dágbére fún wa. Bí èmi ti ń dágbére fún àwọn ará ilé wípé ire àtayọ̀ ni màá fi pàdé wọn láàárọ̀ ọ̀la. Oníyàn ṣe ọlọ́kà ṣe gbogbo yín tí àjọṣe tó tẹ̀lé gbogbo yín la kí wípé ẹ ṣeun gan ni. Ó dá mi lójú pé ẹ ti rí ẹ̀kan tàbí méjì gbámú lórí gbogbo ọ̀rọ̀ tèmi àti Scat Praise láti jọ ń sọ bọ̀ látàtàárọ̀. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣeun láfún mi, Ọláṣàkẹ́ tí gbogbo tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí gbogbo social media handles wa pátápátá. Àwa ń bẹ̀ àárí èròǹgbà yín, a sì máa dá yín lóhùn. Kó tó wá di pé mo máa juwọ́, mo máa ju ẹsẹ̀ pé bye bye, bye bye, bye bye. Ẹ jẹ́ kí a gbọ́ ohùn Scat Praise kan fi ohùn náà kan fi dágbére fún wa.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, kò gbowó kó tó dá mi sí. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ, kò gbowó kó tó dá mi sí. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Wọ́n ní kò gbóbi ó.
Kó tó dá mi sí, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ.
Wọ́n ní níṣe ló ń tọ́jú mi bí ẹ̀yin ojú.
Kò gbowó kó tó dá mi sí, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Ìyá Ọlá, iṣẹ́ bá fòwúrọ̀ yín ṣe o, tó bá dalẹ̀ kó má bàjẹ́ lójú yín. Iṣẹ́ mo bá fòwúrọ̀ mi ṣe o, tó bá dalẹ̀ kó má bàjẹ́ lójú mi. Élì fòwúrọ̀ ṣiṣẹ́ Olúwa, lọ́jọ́ alẹ́ ló bàjẹ́ lójú rẹ̀. Élì fòwúrọ̀ ṣiṣẹ́ Olúwa o, lọ́jọ́ alẹ́ ló bàjẹ́ lójú rẹ̀. Iṣẹ́ mo bá fòwúrọ̀ mi ṣe o, tó bá dalẹ̀ kó má bàjẹ́ lójú mi. Iṣẹ́ tẹ bá fòwúrọ̀ yín ṣe o, tó bá dalẹ̀ kó má bàjẹ́ lójú yín.
Ẹ bá ń juwọ́ sáwọn ará ilé kẹ́ pé bye bye.
Ẹ ṣé o, ó dà o, láyọ̀ o. Thank you.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.